Àtẹrẹ TV.
Youths in Olorunsogo Local Government, Igbeti, Oyo State have demonstrated their grievance over the activities of the Fulanis and Bororo in the ancient town. The youths, who trooped out en masse, singing solidarity and holding placards with different inscriptions like "Enough is enough, we say no to Fulani Bororo criminal, no to Fulani Bororo chieftaincy title." According to the youths, the atrocity of the Fulani and Bororo is beyond mentioning, from land invasion, attack on farming on their farmlands, among others, noting that installing Ado Fulani is totally absurd. The king's representative, Prince Olajire Ojo, while speaking to the protesters, noted that the installation of the Ado Fulani of Igbeti land, Alhaji Shehu Usman, was due to incessant violence in Olupo Ogunniyi area and for the traditional rulers to have someone to hold responsible over the violence in the area. He noted that even though the Igbeti Toro had made some complaints over the chieftaincy title of Ado Fulani, it was done for the safety of the people. He also noted that the Olorunsogo Local Government Council sent a letter to stop the installation, but the letter came after the chieftaincy title has been done. The vice chairman of Olorunsogo Local Government, leader of the legislature, Honorable Bamikunle, called for calm, noting that everything will be sorted out in due time. Recall that some months back, suspected Fulanis had attacked Igangan town and were responsible for major atrocities perpetrated in Oyo State.
It's unfortunate, ó jẹ́ ìyàlẹ́nu, ó jẹ́ nǹkan burúkú that the leadership of the town decided to sell the future of the unborn youth, unborn generation. When the Igbeti Toro said they should not appoint, make someone come fi Bòròró jẹ oyè Adé of Fulani of Ìgbẹ́tì. Wọ́n decide láti lọ fi Bòròró jẹ oyè. Débi tó yẹ pé ńgbà táwọn Bòròró jẹ oyè tán, wọ́n yìnbọn láti alẹ́ yẹn títí di àárọ̀ ọjọ́ kejì. Tó bá jẹ́ pé ọmọ ìlú yìí, ọmọ Yorùbá ló yìnbọn tó gbébọn lọ́wọ́, inú sẹ́ẹ̀lì ọlọ́pàá ló máa wà báyìí o. Nítorí èlò, nítorí ₦5, maybe 150, 150,000, two cattles. Ẹ jẹ́ ká sọ pé torí màálù méjì, ẹ decide láti fi Bòròró jẹun. Aláwọ̀ ọmọ níbí Jamila, nítorí pé ó wa iṣu ẹ̀, mo fẹ́ kọ́ ọmọkùnrin yìí jìde kó nawọ́ ẹ̀ sókè. Ó wa iṣu ẹ̀ sí etí àlà ẹ̀. Ẹni tó ń da màálù dẹ̀ lọ síbẹ̀, ó fi màálù jẹ iṣu ẹ̀, ó challenge màálù rẹ̀, ẹ̀ bọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ṣá owó ẹ̀.
Sífìlà rẹ̀ ọ wà ń bí tẹ́lẹ̀ ò lè
Wọ́n yà sí òṣè kankan sí o.
Ọjọ́ tán sá ń bẹ́ bí.
Àwọn traditional ruler wọn ò ṣe kankan sí o. Ẹ lọ sí òkè kára níbi lọ ilé Ṣeríkí, ọmọ ilé Ṣeríkí ni mí, ọmọ bàbá Omídìjì. They sold the whole land.
Sọ Yorùbá, sọ Yorùbá, sọ Yorùbá, sọ Yorùbá káyọ̀ gbọ́.
Bọ̀rọ̀ are building estates. Ẹ wọ́n ní ọ̀rọ̀ sọ àwọn olóyìnbó wọn sọ pé wọ́n ti tú àìsàn bọ̀ ń sìn wà lájú ẹ̀ dáadáa ni o. Ẹ wo gbọ̀ngàn bí kábíyèsí wọn ṣe ń fi Bòròró joyè nìyẹn, bí kábíyèsí ṣe ń fún ọ láyè nìyẹn. Àdìlọ́ngọ̀ wọn tún kọjú ìjà sí palace àti kábíyèsí àtàwọn ọmọ ìlú. Mo wá àwọn sọ lóru láwọn ọ̀dọ́ Ìgbẹ́tì, àwọn ọ̀dọ́ là ń sọ̀rọ̀, mo gbẹnu ọ̀dọ́ Ìgbẹ́tì sọ̀rọ̀ ni o. Nítorí ẹ̀rọ ní leadership Ìgbẹ́tì Tòrò tó serve between the palace, the traditional rulers and the community, the traditional rulers and the masses. It is what the community says that Ìgbẹ́tì Tòrò will tell the palace. Àwọn community wọn sọ pé àwọn ò fẹ́ oyè yẹn, wọ́n sọ fún ààrẹ Ìgbẹ́tì Tòrò àti àwọn ẹmẹ̀wà rẹ̀ wípé kó lọ sọ fún wọn o kí wọ́n má fi Bòròró jẹ oyè Adó Fúlàní Ìgbẹ́tì. Wọ́n ní rárá, àwọn fẹ́ fi jẹ́ ni.
Wọ́n sì fi jẹ́.
Wọ́n rí bá fẹ̀, wọ́n dẹ̀ bí sáyẹn, wọ́n dẹ̀ lọ fi jẹ́. Àwọn wá sọ fún wọn sì pé mo máa sọ kí ni fún alága Ìgbẹ́tì Tòrò kẹ́ ẹ má bínú. Gbogbo ẹ̀yọ́ ọmọ ọ̀dọ́ Ìgbẹ́tì Tòrò, you have to have a heart like a lion. Kò ní àyà bí kìnìún, kò dẹ̀ ní agbára so you can be great in life. Mo ní palace lè pè mí kí n má dá palace lóhùn.
Bẹ́ẹ̀ni, ìlú náà.
Ìjòyè lẹ́nu traditional ruler lẹ́nu mi yìí kí n má dé lọ. Bọ́n sọ wọ́n pé ọmọ ẹgbẹ́ Ìgbẹ́tì Tòrò ní pé kí n yọjú, máa yọjú síbẹ̀, máa lọ sọ tó wà nínú mi. Àwọn fẹ́ sọ fún àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ Ìgbẹ́tì Tòrò, àwọn executive, pé kó tún bá padà lọ sọ́dọ̀ àwọn òjòyè àtọba wípé oyè tí wọ́n jẹ o, wọ́n ní láti reverse ẹ̀. Kí ìlú bá lè tòrò, tó bá lè níṣẹ́ fún gbogbo wa, fún ọmọ bíbí àti àwọn tó ń bọ̀ lẹ́yìn. We don't want violence in our town. And we apologize to the security agency that we put you people into a lot of stress. It is not violence, it's a peaceful rally.
Yes.
It's a peaceful one.
Of course.
Ẹ̀yin ọmọ Ìgbẹ́tì o! Ẹ̀yin ọmọ Ìgbẹ́tì o! Ṣẹ́rù ń bà wá ni? Ìgbẹ́tì.